Ǹjẹ́ o lè sọ pé ọkọ rí ni ẹ síyàwó rẹ̀? Tó bá jẹ́ pé o lè sọ pé ọkọ rí ni ẹ látara àwọn òròyìn tá a kà, Alhamdulillah, akú ẹkú eríire, èèyàn gidi ni ẹ níwájú Ọlọ́run. Kódà gan bóyá wòlíì ni ọ níwájú Ọlọ́run pẹ̀lú kó o jíyàn dáadáa síyàwó rẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó lẹ́nu tó lóore jù nínú yẹn ọkùnrin, ẹni tó dáa jù síyàwó rẹ̀ ni. Nínú gbogbo àwọn ọkùnrin tá a ti níyàwó, Ànábì lẹ́nu tó dáa jù nínú wa, ẹni tó dáa jù síyàwó rẹ̀ ni. Yẹ pé oníyàwó rẹ̀ sàmọ́ ń dùn náà ni pé Ọlọ́run mà dúpẹ́ oore tó ṣe fún mi, ọkọ tó fún mi yìí mo mà dúpẹ́. Ǹjẹ́ ìyàwó rẹ̀ lè jòkó kó sì máa dá dunnú, kó máa dúpẹ́ wípé Ọlọ́run fún ẹ, Ọlọ́run fún un ní irú rẹ̀. Àbí kan wò pé tọ́ ọ ní wọn làwọn ṣe àgbà kámú náà ni, ibo làwọn ti wá bẹ̀rẹ̀ lẹ́yìn ọmọ mélòó, ibo làwọn tó ń lọ, àbílẹ̀ afọlọ́lọ́ lọ́wọ́. Kí ni ìyàwó rẹ̀ ń finú rò nípa rẹ̀? Kí ni ìyàwó rẹ̀ ń fi ọkàn rò nípa rẹ̀? Tó bá mọ̀ pé o níbi tó kù sí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí tá a kà sẹ́yìn yìí, ìwé sí ọkọ rẹ̀ kò tí ì pẹ́ jù lọ́túnra rẹ̀ ṣe, kò tí ì pẹ́ jù lọ́túnra rẹ̀ ṣe. Ibo mo kù sí? Ọlọ́kùnkùn wọn ní kùnkùn inú mọ́mọ́nú. Mo kù síbí, mo kù síbí, mo kù síbí. Tó bá túnra rẹ̀ ṣe, Ọlọ́run nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tí bá máa túnra rẹ̀ ṣe. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run inna Allaha yuhibbu tawwabin wa yuhibbu al-mutatahhirin. Gbogbo ẹni tí bá máa ń ṣe àtúnṣe tó ti bàjẹ́, Ọlọ́run ló nífẹ̀ẹ́ sí wọn púpọ̀. Ọmọ pé àárín rẹ̀ àtọlọ́run ò dán, ó sì ṣàtúnṣe, Ọlọ́run ní ara tó wọ́n fi nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ó mọ̀ pé àárín rẹ̀ àti àwọn èèyàn ò dán, àárín rẹ̀ àti ìyàwó rẹ̀ kò dán, àárín rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀, àárín rẹ̀ àtàwọn aládùúgbò rẹ̀, àárín rẹ̀ àtọ̀rẹ́ rẹ̀, àárín rẹ̀ àtàwọn ọmọ ìyá rẹ̀, àárín rẹ̀ àtòbí rẹ̀ kò dán. Ó wá ń ṣègbìyànjú pé màá ṣàtúnṣe ni, màá ṣàtúnṣe. Bó o ṣe ń ṣègbìyànjú kó ṣàtúnṣe yẹn, ó sì máa rí ìfẹ́ Ọlọ́run. Dákun lọ tún àárín rẹ̀ ṣe pẹ̀lú ìyàwó rẹ̀. Tó bá jẹ́ pé o mà kó o ṣe ìyàwó rẹ̀, àpẹẹrẹ pé o jẹ́yàn gidi, ó ní kó bẹ́ẹ̀. Ìwọ náà kúkú mọ̀, tó bá kú ọ ló ṣe, àpẹẹrẹ pé yàn gidi ni ẹ́, ó ní kó rẹra rẹ sílẹ̀ kó bẹ́ẹ̀. Wá lágbájá, mo mọ̀ pé mo ṣe nǹkan báyìí, mo mọ̀ pé mo ṣe nǹkan báyìí, ó sì bí ẹ nínú, kò yẹ kí n ṣe irú nǹkan bá, dákun má bínú. Bó o ṣe ń bẹ́ ohun tó ní kó má bínú, tínú ẹ sì dùn pé ọkọ mi ó bẹ̀ mí, inú Ọlọ́run ṣe máa dùn sí wọn náà nìyẹn. Dákun, tó bá ṣe ìyàwó rẹ lọ sí sọ́rí, sọ́rí máa ń tó nǹkan ṣe lọ́pọ̀lọpọ̀ ọgbà ni, ó sì jiyàn gidi wájú Ọlọ́run.